Báyé bá fẹ́ rọra ṣayé o, torí ìgbà ò lọ bí òréré. Báyé bá fẹ́ rọra ṣayé o, torí ìgbà ò lọ bí òréré. Ẹni ayé yẹ kó má yọ láyọ̀ jù, òní ti rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. What you are, who you are, is not by your power. Take it easy, pride goes before a fall.
Ẹni bá rẹra ẹ̀ sílẹ̀ ńlá ó gbéga, alábùkún fún ni oníwà ìrẹ̀lẹ̀, torí pé àwọn ní ojogún ayé. Igi kan ò lè dágbó ṣe, ọ̀rẹ́, ẹnìkan kì í jẹ́jọ́ mọ́. Ọ̀pọ̀ igi tí ń bẹ nígbó ṣóun lọ bọ́ fi ń yan. Ìtẹríba ó ṣe kókó, alábùkún fún ni ìwọ oníwà ìrẹ̀lẹ̀ o. Ìtẹríba ṣe kókó, ó ṣe kókó, alábùkún fún ni oníwà ìrẹ̀lẹ̀ o. Ẹ ṣohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì o.
Mo dẹ̀ tó bá dẹ̀ ti sack ẹ̀, mi ò kí n máa wá síbi iṣẹ́ yín yẹn. Ṣó ti gbọ́?
Lábẹ́ bó ti ń kórí.
Irú ẹ̀bẹ̀ rà ni mo lò ń bẹ̀ mí. Mo ní kó sack èèyàn, tó bá ti sack ẹ̀, mi ì lè bá ṣiṣẹ́, mi ì lè wá síbẹ̀. Kí mọ́mísí mi bẹ́ẹ̀ mi, mi ì lè gbọ́. Kò sí anybody tó lè bẹ̀ mí tí máa gbọ́. Ṣó ti gbọ́?
Àánú ṣóhun lẹ́rí gbà.
Ṣó wà ókè? Ṣé mi ló ń bá yín bí kò tí ì tó yẹn? Ọ̀rọ̀ òṣìwò ló ń sọ, ṣó ṣáà ẹ̀ yá ṣá? Ok, kò sí wàhálà, bá mi send account details yín, mi ì tí ẹ rò pé mo máa iṣẹ́ yẹn gan mọ́. Ìwà àtọ̀ tó kọ ẹ̀ mọ̀ pé mi lè fẹ́ fi tajà ló ń bá mi sọ rubbish, ló ń sọ fún mi pé kò ì tó yẹn. Láì fi orí burúkú wo nìyẹn, èmi ni kò ì tó yẹn. Mi ì ṣàbẹ̀ ẹlẹ́jọ́ torí pé mo pick ọwọ́ náà ló ń fún ẹ láyọ̀, ló ń jẹ́ kó lè máa sọ̀rọ̀ òṣì sí mi bẹ́ẹ̀. Send account details ẹ̀, máa ṣe transfer fún mi, ṣùgbọ́n. Ọ̀gbẹ́ni, ó dàbọ̀, mo ń expect account ẹ̀.
Má bínú sí mi. Ẹ́ yé máa bínú báyìí, kò tó yẹn. Ṣètìrì, àwọn ló tún ti ń pè yẹn. Ó yá, gbé call wọn. Gbé call.
Mo rí mò ń má gbé ni. Àbí wọ́n ló máa sọ fún mi kí n pick ọ? Ṣé mi mọ́kọ́ tí mo fẹ́ pick ni?
Má bínú, ṣorí, ayé ò kì í pẹ́ sọ̀yàn lẹ́nu. Má jẹ́ káyé sọ ẹ́ lẹ́nu. Ẹni tí Ọlọ́run bá gbé sípò.
Ẹ ẹ Tinúkẹ́, má ṣe sámọ̀ fún mi. Ìwọ ló mẹ́ta yìí fẹ́ sọ lẹ́nu, ìwọ ló mẹ́ta yìí ò sọ lẹ́nu. Jọ, kí ló kún ẹ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣáwọn èèyàn mímọ̀ ni èèyàn mímọ̀ ẹni fẹ́ bá ṣe nǹkan ni? Èmi ni mo mọ̀ wọ́n rí, èmi ló fẹ́ gbéṣẹ́ fún, èmi ni mo ní mi ò ṣe, kí ni títí ẹ?
Okay, calm down. I was just trying to help because nǹkan tó.
Kí ló wọ́ọ̀rì ẹ̀? Mo ní kó má dá sí nǹkan. Ah, irú aṣọ nílẹ̀nu obìnrin oṣù wo ni ẹ? Kí ló kún ẹ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gan?
Ó máa tálẹ̀ bíbá làwọn àtúrà àbí.
Wàhálà wà o. Epo tó wà nínú bọ́ọ̀sì ò lè gbé wa mọ́ o.
Kí ló dé? Ẹ rè epo tí kẹ́ tó gbé bọ́ọ̀sì wá ni.
Epo tó wà bí òkè kò tiẹ̀ lè move from anywhere again.
Ẹ bọ́, wọ́n fún yín lówó epo kẹ́ tó wà, kò sí wàhálà ṣá. Epo 3,000 ṣá máa tó yín lé ni.
Ẹ ó yẹ ká manage ẹ̀.
Kò sépo nínú generator o, kí la fẹ́ ṣe báyìí?
Ẹ jẹ́ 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 tẹ o. Ṣé epo máa fò sínú jẹnẹrétọ̀ náà dẹ̀ ní ẹni?
Ẹ máa tẹ́ fún mi lówó.
Ṣé wọ́n béèrè lọ́wọ́ mi ni? Ah, wàhálà wà o.
PM, wọ́n ti fún mi ní owó bátìrì o.
Ẹ jọ, kí ló tí gbogbo yín kún?
Ẹ nà, mo ti béèrè lọ́wọ́ ìbọn tó wá sí location yẹn tó ń pè máa tó wá sí débẹ̀ pé máa fún mi lówó bátìrì, ẹ̀ tí fún mi lówó bátìrì báyìí sí.
Ah, jọ, ṣé orí set ló ti máa ra bátìrì?
Mo béèrè lọ́wọ́ ìjọ yẹn dá mi.
Ẹ wá, ẹ wá, ẹ kọ́ńdẹ́tọ̀ ó kàn yín. Èyí tó wà lẹ́yìn kan yìí. Wọ́n fẹ́ ra bátìrì.
Yeah, are you okay? No, tell me, are you okay? Ṣé o máa ń paṣẹ́ ìmọ̀ ṣá? Wọ́n tó yẹ pé nísìnyí tí wọ́n ti set tán, tó yẹ ká bẹ̀rẹ̀ sí shoot, tí light man tó ti light tán ló sọ fún mi pé wọ́n ti repo sínú gen, kò sí ponu bọ́ọ̀sì. Number one, ṣáfẹ́ move bọ́ọ̀sì nísìnyí ni wọ́n tí ò ṣe repo sínú gen kalẹ̀ tẹ́lẹ̀, àbí kò ti ṣe gbogbo ẹ̀ láti ilẹ̀?
Ṣe fún mi lówó ni?
Àbí báwo mo ti fẹ́ mọ̀ kán ọ̀rẹ́ epo? Producer fúnra ẹ̀ ló handle gbogbo nǹkan. Báwo mo ti fẹ́ mọ̀ wípé kò fún eléyìí ní owó epo àbí kò fún ọ lówó epo?
Tó bá jẹ́ wípé Tó bá yẹ pé ìwọ jẹ́ PM tó competent, o ní sọ fún mi pé ṣé wọ́n fún ẹ lówó, ṣé wọ́n wá bí mi ní àbọ̀wọ̀ producer ló máa ti béèrè.
Báwo mo ṣe fẹ́ mọ̀?
A ti ṣe tán, ó dẹ̀ mọ̀ pé tí Fọlámi bá ti bẹ̀rẹ̀ sí sọ pé ó ti yá, ó ti yá nìyẹn. Àwọn owó wá jókòó kalẹ̀ ńbẹ̀, ó ló ti yá, àwọn ò yá, kí ló fẹ́ ká sọ fún un?
Coordinator, mo pe producer ń sìn, òun ló jẹ́ kí n mọ̀ wípé ọwọ́ yín ni mo ti máa wá gba owó.
PM, bó ṣe ń bá mi sọ́nsìn ló yẹ kí n mọ̀ wípé o mọ̀ ń paṣẹ yìí mọ́.
Bẹ́ẹ̀ kẹ́ má kọ́ mi iṣẹ́ mi.
Kí n má kọ́ ẹ níṣẹ́.
Ẹ má kọ́ mi iṣẹ́ mi.
Ok, ó mọ̀ jù mí lọ.
Ẹ kò sí ètò, ẹ má kọ́ mi iṣẹ́ mi.
Mo lára torí PM ni mo ti graduate wọ coordinator. Kí ni ó mọ iye tó ti ń pè mí pé kí wọ́n máa direct torí pé mo ti ń coordinate.
Sorry, PM, I'm not Fọlámi pè mí.
Sọ fún pé mò ń bọ̀. Ẹ sọ fún wọn pé mò ń bọ̀. Lè tún ní olú ẹ pé òun lórúkọ ọmọ tó sápá.
Jọ, kí ló fẹ́ sọ fún sìn?
Àbí kí la fẹ́ sọ fún?
Tá a fẹ́, tá a fẹ́, ṣé wo mọ̀ pé PM gangan gangan ló ní í ṣe pẹ̀lú actor báyìí? Èmi coordinator, máa kàn máa coordinate, mo lè máa coordinate yín láti ta. I'm not gonna enter that kí lórúkọ ẹ̀ nísìnyí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, you go. Ó mọ̀ ń paṣẹ kó ló máa tàgún mu àbí kó ló máa ṣe vulcanizer, ó better o, kó máa yí táyà kiri, kó máa rán ẹṣẹ́ kí ó nílàákàyè. Wo lọ rí lọ rí lọ rí náà, jẹ́ kí n máa bá ẹ lè sọ̀rọ̀.
Àjọ ń lọ náà ni.
Àjọ ń lọ bá o ṣáà ní kẹjọ pè wá wá ni. Ṣé máa jẹ́ kọ́ ọmọ tí ò tó mi kan fi mí wọ́lẹ̀ ni? Ẹ ṣé ní gíga ni àbí ní irùngbọ̀n? Àṣà máa jọ lọ ni.
Ẹ
No.
Ṣé wọn ò tíṣẹ́ mi fẹ́ pé mo ń fi ẹ láti ẹ̀kọ́?
Mo ti ń bọ̀.
Òun bọ̀ ni mo bá yín jẹ́ ìrojọ́ ń bà. Irú rubbish wo nìyẹn? Mo dé bíbá látàárọ̀. Tó bá yẹ pé ọ̀kan ní òtòdè dó iṣẹ́ ìdíṣẹ́ wọn náà, ọ̀kan ní ìgbéraga, ẹ pè wọ́n, wọ́n ń pẹ́ dé. Mo dé bí ẹ̀ ń kùn mí ní gbogbo rubbish ojú ẹ̀ ń káṣọ òṣì sí mi lọ́rùn. Mo dẹ̀ jókòó síbẹ̀ ẹ̀ ṣiṣẹ́.
Ẹ sà, ẹ sà.
Ẹ sà.
No, mi sọ pé ẹ sà, I said.
Tó bá yá yín, ẹ wá kókò súnmọ́ òṣìṣẹ́ kó sí Ẹ kẹ́ ẹ̀
No, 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 no. Sir, Mr.
Ẹ̀yin náà.
Fọlámi.
Mi mọ̀ tó ti rẹ́yìn ní PM ẹ bó ṣe ń
Ẹ sà, ẹ ti fún mi lówó bátìrì náà sà.
Àbọ̀ kò fẹ́ dá fáwọn tó tó ẹ̀ dàgbà ni.
Máa fẹ́ ń gbà yẹn.
Àórí ẹ̀ dàrú ni. Òun bẹ̀rẹ̀ owó bá. Ó ti rí, ó ti rí.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń ṣe ń tà? Kí ló dé tẹ̀ ṣù? Fọlámi ńkọ́?
N tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé a ti ready, even wọ́n ti set, wọ́n ti light. Àwọn tó.
Ṣé ìwọ ni PM ni?
Ṣé mi ni, ṣé wọ́n ní PM?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Senior mi bí iṣẹ́ yìí ni.
Àti set àti ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe tán. Ká dẹ̀ gba owó lọ́wọ́ coordinator, ká ra epo sínú generator, kan lọ ra epo, ká dẹ̀ fi shoot, kóun náà dẹ̀ ra battery sínú mixer. Òun ni Fọlámi.
N tó ń tọ́ láti sọ lélẹ̀ because o kàn ń sọ̀rọ̀ bí ara ẹ̀.
Excuse me.
The coordinator ṣàgbà PM.
Ẹ dá mi lóhùn now.
Wo ẹ, ó ti ń bínú lọ. Fọlámi ti ń bínú lọ, ó sọ pé wọn dé òun lóhùn.
Olóhùn ṣiṣẹ́ mọ́.
Ah, gbà tí ò ṣe pé nǹkan ṣe.
Ah, ní day one tá ti shoot anything. Mo fẹ́ sọ̀rọ̀ gan bọ̀ tó pé kó má bàa di nǹkan míì ni. Ṣé o because mi fẹ́ bínú, ṣé mo máa hold ẹ̀ tì ní? Ṣé mo lè handle ẹ̀ tì ní? Ẹ̀ kàn wo mi.
Òròjọ́ jù, òròjọ́ jù.
But ṣé mi kì í ṣọ̀gẹ̀ mo ìsínú àbọ̀.
Òròjọ́ jù, òròjọ́ jù.
Ṣé nídìí iṣẹ́, ṣé mi àti ẹ wà Ṣé máa tẹ̀lé Ah, sọ́dẹ̀ èmi kémi lọ bẹ̀bẹ̀.
Yá lọ. Wà lọ bẹ̀bẹ̀
Kémi lọ bẹ̀bẹ̀.
Fọlámi yẹn gan, Fọlámi yẹn gan, kí ìgbéraga ti pọ̀ jù. Ìgbéraga ti pọ̀ jù. Ah, ọmọ àti gáàsì mọ́tò. Alako production.
Kì má bínú. Adé, àwọn boys ìjọ láì ní o. Tí kì bá ń ṣe tiẹ̀ ni, mi tiẹ̀ ní dúró location ìdìbò náà tí wọ́n máa bẹ̀ mí, má bínú ní táìmù.
Má bínú.
Àti bẹ́ẹ̀.
Ẹ ṣáà má bínú tọrọ lọ.
Because o lè imagine ládùúgbò ọ̀bọ ilé tí ẹ ṣe ń bẹ̀ mí tó bá rí bẹ́lẹ̀ ṣe ń wú sí mi. Wọ́n á fẹ́ wá pè mí pé kí n máa bọ̀ lórí set, ọkàn máa ṣe ẹni àwọn máa ṣe jọ, ṣé mi lè bá wọn wí ni?
Ẹ má bínú.
Ẹ wo, ṣé ní gbogbo nǹkan tẹ̀ ń ṣe ìkólé pè yín o. Tí kì bá ṣe torí Ṣadé ni, ṣé mi àti yín fẹ́ pàdé lórí set àbí irú yín fẹ́ pè mí síṣẹ́ tí n fẹ́ wá ni? Ẹ kí lẹ fẹ́ ọ̀fà mi toró fẹ́ sọ̀rọ̀?
Ẹ má bínú sá. Tẹ bá rántí nígbà tí mo ṣe ń ṣe PM kí n tó graduate sí coordinator, mo ti PM yín rí ní Island, ẹ̀wọ̀n ibi inú ilé Igwe ní Lekki Phase 1. Èyí mo ṣe PM yín and a dẹ̀ relate dáadáa. Ìgbà yẹn ẹ̀ tí tó báyìí.
Ṣé ò ń gbọ́ra àgọ̀ tó ń sọ? Láyé mi ò tí tó báyìí. Meanwhile, ìgbà tó ń sọ yẹn gangan pàápàá, ìwọ ló bá mi negotiate, ìwọ ló pè mí síṣẹ́. Ṣèbí iṣẹ́ tí mo wá máa ń ṣe lọ́jọ́ náà lọ, ṣèbí iṣẹ́ ọwọ́ ọ̀nù ni. Tẹ́ ń ya àwọn nǹkan tí ò nítumọ̀ tí ó rí pé mo dúró sórí set pẹ̀lú yín. Meanwhile, fọ́rọ̀ tí o sọ ń sìn, Má ever never láyé ẹ pè mí mọ́. Má pè mí síṣẹ́. Tó bá yẹ pé ó fẹ́ PM níbì kan àbó fẹ́ ṣe coordinator níbì kan, tó bá yẹ pé èmi ni mò ń bọ̀, má send address mi dèpò tó fẹ́ bá mi sọ̀rọ̀. Ṣó ti gbọ́? Ah, ẹ̀yin guys yìí rude.
I'm sorry.
Ṣé ní nǹkan tí mò ń sọ fún yín yìí kò ń ṣe pé bí a pé èèyàn ń gbéra ga àbí bákan. Mo pray, Ọlọ́run ni, Ọlọ́run ló ń pe àwa ti dókè náà, kankan dẹ̀ lè já wa bọ́, but Ọlọ́run lè ṣe kó rántí ẹ̀yin náà. Bí àkànnú yín ó lè má jẹ́ mi jọ́dẹ̀ lè jẹ́ mi jẹ́jẹ́, Ọlọ́run ló mọ bó ṣe ń pè. Ìkànnú yín lè ga, ẹ wá mọ orú nǹkan tá à ń sọ.
Má bínú. Nínú ẹ̀bẹ̀ wọn kó má bínú kàdé.
No problem, kò sí wàhálà. How many scenes ní sìn mí kù?
Just four scenes.
Ẹ pẹ̀lú continuity tàgbàdá.
Yeah, continuity agbada white yẹn, so ó jẹ́ five. And day la dẹ̀ máa ya.
Ṣé ń ṣeré ni? Ah. Gbogbo nǹkan tí mo ní fún yín ò ju 1 hour lọ.
Ní ìdìbò. Ẹ má bínú sir.
Jọ̀ṣọ́ fẹ́ máa bá mi tó life mi ni. Mo níṣẹ́ pọ̀ lọ́wọ́ èèyàn kan lọ́la, mo dẹ̀ ní láti rest.
Ẹ mo ti ṣàlàyé fún producer pé kan wá sọ fún yín pé continuity tàgbàdá yẹn pé day ni, kò dẹ̀ sí báyìí fẹ́ ìyá yẹn náà wò.
HMI ọ̀dẹ̀ lè tán dé.
Mo ní láti fún àwọn èèyàn tó wà competent níṣẹ́. Imagine kí PM máa sọ pé òun sọ fún producer kó sọ fún mi. 1 hour péré ni mo ní fún yín.
Sir?
1 hour ni mo ní fún yín. Ẹ yọ èyí tó bá wà important ní, ah, ṣé Bíbélì lẹ́ ń yà ni?
Ẹ sà.
Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ kọ script?
Yes sir.
Ẹ yọ èyí tó bá wà important nínú ẹ̀kẹ́ ya.
Ẹ sà, mo rántí ìgbà tẹ́dílẹ̀ kan tẹ́ ẹ̀ ń sọ pé story yẹn nice, tẹ́ ẹ̀ ń sọ fún ẹ̀kan lórí fóònù.
Mo no nice.
Bẹ́ẹ̀ ni sà.
Hey PM.
Yes sir.
Ìjọba mi get sìgá.
Coordinator, sọ fún kan lára àwọn PM kó àgbo ọ̀rọ̀ wọn kó lọ bá wọn ra sìgá.
Wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ.
Tó bá tó bẹ́ẹ̀, kéèyàn kan déwájú mi wá béèrè owó sìgá. Mo dẹ̀ tún fún 1 hour lẹ ní láti fi yà mí o.
Ẹ sà, àwọn sí ìyẹn important.
Inú 1 hour yín ti ń lọ. Babe, o ní láti gbà wọ́n tọ́.
Má babe, má babe rárá. Kí ni ṣàkárá ń sìn?
Ṣe ṣàkárà. Torí kọ́lọ́hún ṣàánú wa láyé yìí ni. Tíyàn bá ti wà ní àwọn àyè kan, èèyàn gbọ́dọ̀ máa package ara ẹ̀. Ọlọ́run ló gbìyàn síbẹ̀ o. Ṣé àwọn tó wà lẹ́ẹ̀lẹ́ wọn kọ̀ láti fàyàn wálẹ̀ o. Ìwọ ló ní gbà. Bọ́ tó bá ti ń bá wọn ṣeré tó ń ní rapport pẹ̀lú wọn tó ń ṣe ogun, ọmọ kan máa rí ẹ fín ni yóò wà ní value.
So èmi ni òun package ara ẹ̀ fún àbí?
Kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ èmi àti ẹ ó yàtọ̀ sí tiwọn.
Ládùúgbò bó ṣe gbomi mọ́jú tó dẹ̀ tún sì máa ṣe again. Àkùnṣe mi lè yẹ kó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún.
Jẹ́ ń ṣe two scenes kí n máa lọ.
Irọ́, ó máa parí iṣẹ́ yìí, gbogbo scenes yẹn ló máa ṣe. Ìwọ náà dẹ̀ mọ̀.
Gbogbo scene yẹn ni máa ṣe.
Ó máa ṣe.
Sọ fún ọmọ ẹ̀kọ́ dá.
Except tó bá fi jẹ́ kí ó ti yé ẹ.
Ṣé o mọ̀ pé bó ṣe wà yìí àánú lórí gbà ni? Ẹ́ẹ́ tí wò bá ṣe ṣo mọ iye èèyàn tó wà nílẹ̀ tó ń bẹ̀bẹ̀ tí wọ́n ti ráyè wọlé ni. Láyé pé èèyàn ló fẹ́ sọ, mo lè bínú gan kí n kúrò ní location yìí.
Ta má bínú, ṣáà bá mi parí iṣẹ́ yìí. Ah ah.
Mo lá forúkọ sí tẹ́lẹ̀. Àti ń ṣe pé ìwọ nìkan ló ṣáà sọ fún ọmọ ẹ̀kọ́ dáhùn ṣá.
Bó ti ń kó lógo tó, bó ti ń ká fún ẹ lókìkí tó, ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Babe, hold on. Mo ti ń bọ̀.
Ẹ tọ́jú ilé kẹ́ ẹ tó ṣòde.
Hey.
Mo ní kẹ́ ẹ tọ́jú aya yín.
Ẹ dúró fún wa. Bó ṣe everything ṣe prep ló tún já fi kàn ẹ̀.
Má dá mi lóhùn jàre, báwo ni?
A dúpẹ́, ṣe dáadáa ni. Jókòó.
You're not looking bad too.
Thank you. Báwo ni?
Báwo ni things? Báwo ni gbogbo ẹ̀?
Ojú ẹ gbogbo ẹ ló ṣe yìrìyìrì yọ̀rọ̀yọ̀rọ̀ yìí.
Iyọ̀.
Ẹ́ ọ̀gá, ó sọ pé ọkùnrin Lékè jẹ́ kó sùn lé ní báyìí. Ilé àná yẹn bad gan nìyẹn o.
Kí ló máa ń ṣèwọ tó máa ń ronú kọjá?
Normal.
No. In fact, ọlọ́mọ yẹn kí Lékè pa mí.
Gẹ̀ngẹ́.
Àárọ̀, ọ̀sán, alẹ́.
Yé.
Ayé ọ̀tá mi fẹ́ bàjẹ́. Ọlọ́run, Lékè mi ṣe mí bíi. In fact, Kò yé mi, mi mọ bí tó ti rí gbogbo àwọn bẹ̀rẹ̀ sí yẹn.
Àfi bí ẹgbẹ́ ṣẹ̀ṣẹ̀ máa rí.
Bóyá ó lẹ́ni tó advice center. Mi ò tiẹ̀ mọ̀. Ah.
Ó yá, jẹ́wọ́, yá sọ fún mi pé ò like ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ wo ló ń bá mi sọ?
Lẹ́dàá.
Kí ni mi ò tún ní like?
Ó ṣe.
Kí ló wà láyé tí yóò kí n gbádùn?
Ah, gẹ̀gẹ́.
Ọmọ. Ah. Mi ò lè end story yẹn.
Ọmọ mi. Abájọ, mo ṣáà ní pé gbogbo ẹ̀ ṣáà ń kún ń kún gẹ̀ẹ́tì. Two Face, Everything.
Kí ló ń ta sánú lé?
Máa ń ṣẹ̀fọ́ ni.
Ẹ̀fọ́ onírú, edé àti ìgbín.
Ní gbogbo lè fi ń rùn báyìí. Ọmọ, ẹ̀bà ló máa náìsí o.
Ṣé wọ́n mú sẹ́fọ̀ fún ni? Ṣé wọ́n ní Fọlámi ni?
Ẹ ṣé mi ò ní jẹun? Kí ni ìyá tèmi àti Fọlámi? Ọmọ wa lọ fẹ́mi ló ń jẹ jẹ. Ẹ̀bà ló máa lọ. Ó yá yá nìṣó kitchen jọ.
Ṣé wọ́n ló ń sẹ́ ni?
Mi ò lè wait. Mo kí ló ṣe é gan?
Ṣé wọ́n ló ń sẹ́ ni? Kò lè sáré lọ.
Yeah, so where else did they say they're taking you in school?
Communication group.
Ah.
Yes.
So places like the Atlantic Ocean and playgrounds and everything. That's what you like, Abi? No problem. Sister mi, báwo?
Isabella. Ó kù díẹ̀. Isabella, wọnú ilé lọ, lọ bá mi pack aṣọ mi. Put it inside the box. Thank you.
Òun kò jẹ́ màtí lórí wa pa èmi pa mí.
No, 3 minutes ló kọ́kọ́ mo fẹ́ kó steam dáadáa. That Isabella. James.
Sister mi, kí ló happen?
Jọ, for how long ló fẹ́ continue láti máa live by?
Live by?
Ṣé ìgbà tí ìyàwó ẹ kú, ṣó ní kó má fẹ́ ìyàwó mi ni?
Sister mi, àti sọ̀rọ̀ tẹ́lẹ̀, mo sọ fún yín náà, mi tí
Torí ipa ti sọ tẹ́lẹ̀, òwò àkọ́kọ́ ṣe sí náà ló tún jẹ́ kí n tún sọ.
Sister mi, ìgbà wo ni ìyàwó mi kú tẹ̀yìn sọ fún mi kí n bọ́ obìnrin mi?
Ìgbà wo ló kú?
Bẹ́ẹ̀ni.
3 years.
Yeah, 3 years. Just 3 years.
Just 3 years. 3 years ò tí pẹ́. Jọ, ṣé 3 years ò tí pẹ́? Ká ní Ọlọ́run jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sẹ́, ká lóun ló wà láyé tí irú ẹ̀ ṣẹlẹ̀, ṣé kò ní lọ́kọ mi ni? Ó ti gbìyànjú tó.
Don't say that,
Kò ń ṣe fún tara ẹnìkan, wàá ro tọmọ ẹ mọ́. Ìwọ náà ní láti gbéyàn sílé náà. Ó ní láti wáyàwó mi ìfẹ́ tó mọ́ máa tọ́jú ọmọ ẹ̀, kò ń ṣe torí tara tiẹ̀.
Ṣé ọmọ mi complain ṣá complain fún yín ni?
Kò ní láti complain fún mi, bọ̀ nǹkan tó tọ́ ni mò ń sọ fún ẹ. James, gbogbo ètò ń sọ pé òun wá ọmọ ọ̀dọ̀ láti fọmọ yẹn lẹ̀ fún, ọmọ ọ̀dọ̀ ṣe filẹ̀ fún yàn, ọmọ ọ̀dọ̀ ṣe fọmọ tì.
Eh?
Gbogbo àlárí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media káàkiri, wo bí àwọn ọmọ ọ̀dọ̀ ṣe máa ń treat àwọn ọmọ ọ̀gá wọn, most especially obìnrin tó lélẹ̀, wọ́n máa lọ abuse ọmọ ọlọ́mọ. Oríṣiríṣi láàrin lórí Instagram, láàrin káàkiri.
Ọlọ́run jẹ́ ká rí rẹ̀.
Àmín, torí ká má bàa rírò ẹ̀ náà mo ṣe ní kó wáyàwó fẹ́.
N ti bọ́, màá wá nǹkan ṣe sí.
Please do, má dẹ̀ jẹ́ kó pẹ́.
Ẹ oúnjẹ nǹkan tí kó má jóná.
Kó má jóná, ṣé wọ́n ló ń bá mi ṣe ló fi máa sọ pé kó má jóná? Kí n bẹ́ẹ̀ díṣọ́ jẹjẹrẹ.
Ọbẹ̀ yẹn dùn bàjẹ́.
Gidi gan. O rí pé mo fẹ́ lè gèrè àmì jẹ́ tí ó bá jẹ́ pé mo fi packaging sí.
In fact, ó mọ̀ pé tó bá kan ká ṣe oúnjẹ, ká dáná, ká sebẹ̀, 100%.
Ẹ ṣé, ẹ fi yọ̀ ọ́ lẹ̀, ẹ ṣáà ti jẹun ẹ̀rẹ̀ tí yó, àdúpẹ́.
Àwa ò láwọ̀ ò mọyì o, kọ́lọ́ ń jẹ́ káwọn tó ń ṣe fún kọ́ mọyì ẹ̀.
Rachel.
Adéṣẹwà.
O tún ti bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀ kí ni? Bẹ̀rẹ̀ kí ni? Àtinúkẹ́ gan mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. A tún wá ṣe bàbàǹbarì ẹ̀, a wá gbọ́wọ́ sókè, a máa nà. Ah! Hey, mi láyé mi, wọn ò bí pọ̀ rí máa pọ́pọ̀ yalákù ya Ṣẹ́gun dákó bá mi dánrọ́ ẹ̀ wò. Má ṣe ṣégè 13 fún un, òun kò ní gbàgbé tó máa fi kú.
Ah!
Pẹ̀lú ọ̀rẹ́ mi, má bínú. Ara ta mí ni, ara ta mí. Ah, ó easy.
Olúwaṣẹ́gun fún mi, ọkọ mi, jọ dáríjì mi jọ. Tiẹ̀ náà ni mò ń ṣe. Kò dé máa wo gbogbo bàbá yìí ni máa ń gbàdúrà pé nǹkan tó máa ṣí mi ní ibùjókòó kọ́ lọ́ọ́ má jẹ́ kí n rí i. Àmọ́ lórí burúkú tráfíkì yẹn ni, tráfíkì yẹn ni.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ ní gbòòrò ẹnu ẹ̀. I've been in this house for the past 4 hours. Yeah, mo dìídì wo time yẹn ni. Yeah, ó sì máa pariwo jù bẹ́ẹ̀ lọ. Mo wá gbogbo inú ilé. Mi ìbá máa ní issue kankan pẹ̀lú ẹ̀ náà. Mo wo gbogbo inú ilé, kò sóúnjẹ kankan nínú ilé.
Ah, oúnjẹ wà, tó bá jẹ́ yẹn ni mo ti ṣe ẹja ìmọ̀yò ni mo fẹ́ sè, mo ti fi magí àti iyọ̀ sí ẹja, mo ti fi pákí nǹkan dá sí ni, kò ń pẹ́ rárá.
Ah, sórí òpè ni ṣó mo ṣó gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu ẹ̀? Ẹja tó season sínú kitchen, kí n kàn gbé, kí n wá gbé sínú plate lórí dining, kí n kàn máa jẹun, àbí?
Rárá, o Lè jẹ́ bẹ́ẹ̀. Mo ti ṣe ewédú sínú freezer already. Mo máa ro àmàlà sí yam flour nìyẹn náà, 5 minutes péré ló máa ń lò.
Ooo, tí n bá kàn ṣe ń wọlé ń sìn yín, oúnjẹ yẹn kàn máa bẹ́ sórí tébù ni, èmi kàn lè máa jẹun lọ àbí? Orí ò pé rárá, orí ò pé àtọ̀. Kí ló ń ṣe? Ṣé o rò bí mo ráyè títí ẹni? Ìwọ lọ, ó tẹ̀lé ọ̀rẹ́ ẹ lọ, wọ́n ń ṣe crusade, ó wá lọ ẹjọ́ lọ ń ṣòṣì káàkiri. Ṣé bóun ṣe máa ń fi ilé ọkọ ẹ lẹ́nìyẹn tó máa ń bá ọ ń bíbá àbí?
Rárá ọkọ mi, kádùrà wa lè gbà náà ni, àdúrà ló ń gbà, kó ń ṣàgbára gbogbo ilé lọ déédéé.
Àdúrà ẹ ti gbà báyìí. Ok, nǹkan tó mú ẹ tó fi bọ́lẹ̀ nínú mọ́tò ṣáà, òun bọ̀, òun á gapá bọ̀, òun bá wọn dáṣà kò pọ̀kẹ́ àbí KPK nígboro. Wo ọmọ tó sọ pé kò pọ̀kẹ́ December báyìí, ó sọ láàárọ̀, wọn pa lọ́sàn-án ni pé kò pọ̀kẹ́, ó pọ̀ pa. Àbórí ó dẹ̀ gbọ́ orí.
Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn o. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn o. Ohun tá a fòní ṣe, ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá. Rẹ́ra rẹ sílẹ̀ ká lè gbé ọ̀gá o. Irú òkìkí wo lo ní tẹ́nì kankan ò ní rí? Tọ́jú ìwà rẹ àwé.
Ọ kí ló ṣe ẹ́ tó sùn síbẹ̀ tó ní máa ń kó ẹ̀ wá dẹ̀ lọ sùn sínú ilé náà?
Mi ò, mo ti ń dúró díẹ̀ látàárọ̀ tó ti sọ pé ó ń bọ̀. Mo ti sóúnjẹ, ìgbà tí mo wá dúró títí tí mi ò tètè rí.
Oúnjẹ náà ńkọ́? Bá mi prepare kí n sáré freshen up.
Ẹ tọ́jú ilé kẹ́ tó ṣòde.
Ọkọ mi.
Mo ní kẹ́ ẹ tọ́jú aya yín o, ó ṣe kókó.
Afọlámi.
Ẹ má tì í torí òkìkí kẹ́ ẹ gbàgbé ilé.
Yes.
Ẹ mọ́ rẹ̀ dẹ́ kẹ́ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́.
Ó sùn.
Tí o ò bá tiẹ̀ lè pè mí ní baby, ṣé o máa kú ni tó bá sọ fún mi pé sorry? Ṣé o máa kú tó bá tiẹ̀ explain reason tí o ò ṣe gbé calls mi tó dẹ̀ return ẹ̀? Ṣé o máa kú tí o bá tiẹ̀ sọ fún mi reason tó ṣe dé nígbà tó yẹ kó dé? Will that kill you? Fọlámi.
Tinúkẹ́.
Ṣọ́rọ̀ tí mo sọ ò lésìn ni.
Tinúkẹ́. Ṣé o fẹ́ jẹ́ kí n lọ sùn sínú guest room torí ẹ̀ báyìí?
Rárá o.
Ṣé tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ṣé time ló jẹ́ kó bá mi sọ̀rọ̀ ni? Irú time tí mo dé lánàá, ṣé mo ṣeré lọ síbi tí mo lọ ni? Ó yẹ kó mọ̀ kó máa ti rẹ̀ mí náà. Tó bá ní mí lára jù, máa fi inú gbà lẹ́fẹ̀ẹ́ máa lọ sí guest room o. Àbí irú obìnrin wo gan ni ẹ̀gan pàápàá? Ah!
Má bínú.
Bẹ̀rẹ̀.
Ẹ mọ́ rẹ̀ dẹ́ kẹ́ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́. Aya ẹni òun ńlá látìlẹ́yìn ẹni. Máa kẹ́ aya rẹ kó sì mọ̀ gẹ́ o. Má fọwọ́ yẹpẹrẹ mú kó má bàa gbóúnjẹ alẹ́ rẹ fájá. Àní kó kẹ́ lábẹ́ bó ti wù kó rí.
Ìwọ náà dẹ́ gbàgbọ́.
Ẹ mọ́ ròde kẹ́sì gbàgbé ilé.
Ẹni kí ni jọ, ṣé orí kámẹ́rà ń bẹ?
No.
Ẹ orí àwọn kí ló máa ṣe, crew ló máa ń pè àbí àwọn kíní kámẹ́rà equipment àbí kí ló máa ń pè, orí yẹn ń bẹ?
No.
Orí ń bẹ. Wọ́n wá po sóbò fún ẹ, òun mú Àtinúkẹ́. Ó ń sọ fún ẹ pé colleague òun ni ìwọ náà ń gbà. Ah! Ayé mi. Wọ́n dẹ̀ ń pẹ̀kọ́ níyan fún ẹ, òun jẹ́. Àtinúkẹ́ òun jẹ́ wá wọ́n bẹ̀ fọ́ kiri. I mean, it doesn't make sense. Lọ́mọ tó bá ti fà mọ́ra tí wàá ti nà yàmàyàmà tó jẹ́ pé ojú ọkọ̀ ẹ̀gbọ́n Kọ̀nàkọ́nà ń kò ní lè wálé wá bá ẹ. Ah! Ó já mi lára jẹ. Ah! Èmi Ṣẹ́gun á bá mi dánrú ẹ̀ làṣà. Ah! Ṣẹ́gun èmi. Mánà obìnrin yẹn ni màá kọ́kọ́ mú. Ṣé tí bá kọ́kọ́ fà á mọ́ra, irun orí ẹ̀ máa kọ́kọ́ mo ṣe wọ́, máa ṣe kọ́kọ́ bọ́ bàtà, máa kọ́kọ́ bọ́ bàtà, máa bọ́ bàtà báyìí, máa bọ́ orígi, máa bọ́ gbogbo ojú ẹ̀ ni, máa wá bẹ̀rẹ̀ sí ní kì, máa kì, máa nà, máa nà Ṣẹ́gun gan, máa fọ́ sókè, máa gé jẹ, máa jẹ.
Mi ò rí nǹkan kan mọ́ mi.
Ah, Àtinúkẹ́, ó súlò.
Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn o. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn o. Ohun tá a fòní ṣe, ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá. Rẹ́ra rẹ sílẹ̀ ká lè gbé ọ̀gá o. Irú òkìkí wo lo ní tẹ́nì kankan ò ní rí? Tọ́jú ìwà rẹ.
Sorry, sorry, sorry. It might be sorry, please. No offense, please.
Well, mi ò bínú. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé mo ti marry ni.
Fine, fine. Ẹ kàn jọ ẹnìkan tí mo mọ̀ ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọkùnrin, una no dey give up easily.
I'm serious. Oh, Billy. Okay. Look at that. Abiola Fáwọyè nìyẹn. Ìyàwó tí mo fẹ́ fọ́dún 13 nìyẹn.
Ah ah. What?
Mm-hmm.
I don't even know what to say. Mi ò. Ah ah. Kí ló dé tá jọra báyìí?
Ẹ̀yin Yorùbá náà lè máa sọ pé méjì méjì lọ́lọ́run máa ń dẹ́dà.
Mi ò jiyàn ẹ. Àmọ́ eléyìí ti pọ̀ jù fún èèyàn méjì tí wọn ò mọra wọn rí rárá rárá tó lè jọra wọn báyìí.
I was dumbfounded when I saw you.
Yeah, I'm so sorry.
It's all right.
But can I?
This is a funny world, yeah?
Like, wow. Mo ní kí n kúkú fìyẹn lọ máa ṣe MSc mi.
Okay.
Mo dẹ̀ rò pé since tó jẹ́ pé mi ì ní fẹ́ máa fi lélẹ̀ bẹ́ẹ̀ yẹn. Time tó bá wálé láti location kó lè máa bóúnjẹ ńlẹ̀ your upkeep and all. Mo rò pé bóyá kí n kúkú ṣe now instead. Àbí kí ló fẹ́?
Okay.
Nínú accountancy àti marketing, èwo ló fẹ́ kí n ṣe mbẹ̀? Torí mi ì fẹ́ dédé ṣe èyí tí ò fẹ́.
Okay.
Okay.
Yes.
Ah ah. Mo ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ ni now. Okay, okay, okay ló ń sọ látẹ̀kàn. I'm just asking you, kí ló fẹ́ kí n ṣe olókè? Okay, báwo?
Oh. Ṣé mo pé mo níṣẹ́ lọ́la? Mi ì dẹ̀ tí fọwọ́ kan script àwọn people yẹn. Ọmọ kan, jẹ́ kí sáré lọ ka script yẹn sí. Tí bá ka script, má worry, èyí tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ tá a ṣe lè sọ later ni, à sọ later, kì í ṣọ̀rọ̀ tó wá important báyìí. But ọ̀la ni fẹ́ lọ ṣiṣẹ́ yẹn, mi dẹ̀ gbọ́dọ̀ ka script yẹn báyìí. Ní laptop mi wà mí. Ìwọ lè sùn tí ẹ ó máa pẹ́ kí tó ṣe tán.
Lọ bí òréré. Ẹni ayé yẹ kó má yọ láyọjú, òní ti rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. What you are, who you are, is not by your power. Take it easy, pride goes before a fall.
Ẹni bá rẹra ẹ̀ sílẹ̀ ńlá ó gbé Alábùkún fún.
Ah, big deal wà ń bẹ̀ o. Ẹni tó bá mọ̀ mí rí tó bá pàdé mi ń bẹ̀, níbo ni mo sọ fún wọn, níbo ni kí n sọ fún wọn pé mò ń bọ̀? Ẹ́ ah, mi ò lè That's not gonna be possible.
Yeah. Àtinúwẹ̀, kò sẹ́ni tó fẹ́ rí ẹ. Moreover, we're just friends, so, I mean, it doesn't matter.
Eh, téèyàn bá rí wa, wọn ò ní rò bẹ́ẹ̀. Èèyàn mélòó ni mo fẹ́ pè jókòó láti máa sọ fún wọn pọ̀ rẹ̀ lásán la jẹ́?
That's the problem. Why do you care what people will say? Eh? Kí ló fẹ́ sọ? Ṣé bọ́ọ̀rọ̀ ilé mi àti ẹ? Look, ṣe fẹ́ gbọ̀n kan. Àtijọ́ tí mo ti rí ẹ, mo sọ fún ọmọ mi kí mo rẹ́ni tó jọ mọ́ mi ẹ. Kí ló rí pé ó ń bí mi every day? The only thing she wants to see is that woman. Every time ló ń sọ fún mi, "Daddy, daddy, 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 where's the woman that looks like my mom?" Ṣé wọ́n máa dá kí n máa purọ́ fọmọdé ni?
Well, èmi náà mind láti rí. Ó kàn jẹ́ pé tí bá tiẹ̀ bá rí rárá, kò ní jẹ́ nílé yín. Bóyá eatery àbí ibìkan ṣá, I think that would make more sense. Oh, of course. I insist. So, a lè mú date.
Eatery.
Yeah, eatery.
All right, all right, whatever you say, that's fine. That's a start. Yeah?
All right. Thanks for calling. Bye.
All right. Okay. Finally. Welcome, welcome. Welcome to my humble abode.
Nice place you got here.
Yeah?
Hi.
Of course, my daughter. Remember?
Yeah, of course.
That's when my mommy was in London.
Oh, this? Yes. Oh, she's so...
This is my mom's sister.
Mm-hmm.
Oh, wow.
You can see you guys look alike too.
Ó ti jọra jù. This kind of... Wow.
You see that even the sister, it's jọra yín náà díẹ̀.
I mean, ó ti pọ̀ jù.
Anyway, so are you ready to take something now?
Mm-mm. Not yet.
Not even water?
I'm fine.
No, you can get a little at least, please, eh? Please, just water. Isabella, show her everything, eh? I'm coming.
Ẹ má ti torí òkìkí kẹ́ gbàgbé ilé. Ẹ mọ́ rẹ̀ dẹ́.
I'll tell you what. Ọwọ́ ẹ̀ níṣẹ́ yẹn wà. Look at you. Ìwọ náà wo bó ṣe múra. This is the 21st century. Ìmúra ẹ lásán gan ó dàbí ẹni tó ń lọ sí night vigil látàárọ̀ dalẹ́. The 21st century. You're dressing like you're from the old age. No man wants a douchebag as a wife. Bẹ́ẹ̀ ni, you're educated. Wà wà nílé látàárọ̀ dalẹ́. Ọkùnrin á fi ẹ́ lẹ̀, ibi tó bá fi ẹ́ sí náà ló ti máa bá ẹ. You're full housewife in 2020. Eh? Kò lè respect ẹ, ìwọ ló fa gbogbo kínní. No man, none wants a douchebag as a wife. Everybody wants to come home looking at a Beyonce or Kim Kardashian. Ìmúra, you have to entice yours. You have to keep the marriage going. So you have to get something doing.
Nobody wants to have a douchebag as a wife. Like I said, ó kò sound like mo wà harsh ni, but òótọ́ ọ̀rọ̀ ni mo ń sọ.
So,
Listen to me. Tinúkẹ́. All you have to do, get yourself a job. You're a graduate. You're a very educated woman.
Okay. Okay. Thank you.
Look.
I'd like to take my leave.
Kí ló dé? Ṣé mo sọ̀rọ̀ sọ ni mo?
No, no, no.
I didn't mean any harm now.
Of course I know. Sure. Thank you.
You're educated. You're educated. Wà wà nílé látàárọ̀, wà wà nílé látàárọ̀ dàlẹ́. Ọkùnrin afẹ́ lè tó bá fi ẹ́ sí náà ló ti máa bá ẹ. Full housewife, full housewife. In 2020, in 2020. Eh? Eh? Kò lè respect ẹ, kò lè respect ẹ. No man, no man, none. Wants a douchebag as a wife.
Àtinúkẹ́, irú eré wo lajá ń bẹ́kùn ṣe? Wọléwọ̀de wa àti James ti ń pọ̀ jù. And secondly, òun pé married woman ni ẹ́. Irú eré yẹn táwọn èèyàn bá ń rí níta, kí ló fẹ́ kó wọn máa sọ? Kí ló fẹ́ kó máa think about you?
Adéṣẹwà, ó kàn ní pé closeness èmi àti James ti ń pọ̀ jù ni. Àmọ́ ṣẹ́jọ́ mi wá ni? Àbí ṣẹ́jọ́ James ni? Àbí ẹjọ́ ẹni tó gbé mi sílé? Ẹni tó gbé mi sílé tí ò tiẹ̀ ní ìrò bí ẹni pé òun lóbìnrin kan lé, tó fi mí ṣe piece of furniture sínú ilé. Ẹ́ ọjọ́ tó bá rí mi lórí mi, ọjọ́ tí ò bá rí mi kò rí mi náà nìyẹn. Ó máa lọ, á lọ sí location, kò tiẹ̀ ní wò bóyá òun fobìnrin sílẹ̀ nílé. Tí wọ́n á pè, kò ní gbé kọ̀, kò ní pè mí padà. Tó bá pè mí náà, àbí tó bá jàjà wálé gan-an. So.
Tinúkẹ́, kò tó torí. Ó mọ̀ pé bond yẹn ó ti pọ̀ to the extent pé tó bá yà wá máa ní kó máa bá ẹ yín yẹn, kó máa bá ẹ fọwọ́ pa ẹsẹ̀, ẹsẹ̀ ń dùn ẹ́. You know, ìwọ ò rí báwa ṣe ń rí. Yes.
Ìríkùrí wo lẹ̀ ń rí? Kí ló ṣẹlẹ̀? Ah, èwo ni kí la fẹ́ ṣe débi à ń fọwọ́ pẹ̀yìn, à ń fi ọwọ́ pa ẹsẹ̀? Ah, irú ọ̀nà láì ṣe pé bóyá mo fẹ́ ṣàgbèrè. No, I'm not in for all of that.
Sórí, mo mọ̀ pé o ti mú lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ ẹ ti important ní life ẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, tó bá ti mọ̀ pé o like ẹ̀, is either kó divorce ọkọ ẹ̀. Yes. Tó bá fi ìpọkọ̀ fún ẹ l'attention, ó ní ọ̀nà tíyàn máa ń gbé gbà. She understand? Tó bá ti pè é, tó bá ti di pé òkè o, gbogbo nǹkan tó fẹ́ tó feel pé ó yẹ kó máa rí lọ́dọ̀ ọkọ ẹ̀, o ò rí, you call for a divorce. Tó bá jẹ́ pé torí nínà tó ń nà ẹ́ ni, ìjìyà wà fún lábẹ́ òfin nílùú wa. Yẹn better ju ká máa rí ẹ pé o kúrò nílé, o lọ hang up pẹ̀lú ọkùnrin míì níta. Yeah.
Adéṣe ọ̀bọ, mi ò sọ fún ẹ pé mo fẹ́ divorce ọkọ mi now. I am not leaving my husband. Not for anybody, not even James. Ah, kí la ti wá ń gbé débi ká divorce ọkọ, tábà divorce ọkọ, ká gbé lọ fọlọ́pàá? Kí ni kí la sọ débẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé tó change ẹ̀ fún mi?
Tinúkẹ́, ó ríra ẹ̀. Àwa tá wà ń ta là ń rí ẹ.
Ẹ kúrìkúrì o, kí lẹ̀ ń rí?
Ah, ìríkùrí kọ́, agbèrè làwọn ará tá ń pè é.
Igi kan ò lè dágbó ṣe, ọ̀rẹ́ ẹnìkan kì í jẹ́jọ́ mọ́.
Ah, so ó wá dìgbà wọn. Ok, mo kàn fẹ́ ní kí n rán ẹ létí pé ọ̀la ni interview tí mo bẹ́ sọ yẹn. Babe, mo serious o, because àti máa dájókòó sílé ti sú mi, èmi nìkan. Ó dáa, kò sí wàhálà. I love you.
Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn o. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn o. Ohun tá a fòní ṣe, ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá.
Babe, I need you.
Tinúkẹ́, dey stop now. Ah, owó rẹ̀ mi gan bí ṣe wà yìí. Bí transformer tó gbé overload ló ṣe rẹ̀ mí, Tinúkẹ́. Fún ọmọ bẹ́ẹ̀ stop, jẹ́ kí n sùn ṣùgbọ́n.
Oh babe, nǹkan tó ń ṣe fún mi yóò dáa o. Ó wálé láti jẹ́ ọjọ́ ẹ, ó tún jàjà wálé lénìí, ó tún ní fọwọ́ kàn mí. Ó dáa náà.
Oh, Tinúkẹ́, ah, o like wàhálà, Tinúkẹ́, ah. Mi ò babe, má bínú. Ṣòrí, yeah, jẹ́ kí n promise ẹ. Ní sùúrù fún mi the next week. Tí bá ti dé láti àlárẹ̀, máa fún ẹ ní gbogbo nǹkan tó bá fẹ́. Ṣórí, 2 days yìí, mo mọ̀ mọ́ ìyá sọ́tọ̀ láti fi sinmi ni. Tinúkẹ́, ìwọ náà wò, mo máa ń stress ara mi gan, mo dẹ̀ ní láti sinmi. So, mo ṣe wò pé kí n sinmi kí tó
Fọlámi, so nínú 2 days tó yọ sọ́tọ̀ yẹn, o ò lè fọjọ́ kan súnmọ́ mi ń bẹ̀. Ó dìgbà tó bá dé látàlárí next week.
Tinúkẹ́, stop, stop.
Next week.
Babe, so you know I love you. So, no worry. Jẹ́ kó di next week, ṣùgbọ́n, so, mo lè kọjú báyìí. Alright, pẹ̀lẹ́. Ṣé.
Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn o. Ohun tá a fòní ṣe, ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá. Rẹ́ra rẹ sílẹ̀ ká lè gbé ọ̀gá o. Irú òkìkí wo lo ní tẹ́nìkankan ò ní rí? Tọ́jú ìwà rẹ àwé. Tọ́jú ìṣe rẹ níbi gbogbo.
Ah, oh, àwọn eléyìí tí shoot film tán. Ah, kí ni ló dẹ̀ ń jó báyìí kẹ́? Ò jẹ́ ń gbé sí Ìbàdàn bọ́ọ̀lù. Ah, irú orí burúkú wo nìyẹn? Ibi báyìí mo ti ń bi ẹ́ sìn pé ṣe ti ready, tó ń sọ fún mi pé ẹ ti ready. Mo wọnú ilé bẹ̀rẹ̀ ń sìn, ẹ tí ì ṣe kankan tán.
Nǹkan tó ń ṣe.
Ṣé o mọ̀ pé it's all professional kẹ́ máa tọ́nà máa tọ̀ lórí ni?
Mo understand.
Irú rubbish wo nìyẹn?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Tó bá yẹ máa sọ pé lágbájá kan burú, lágbájá kan ń bínú.
Ṣe rí, kò ń ṣe pé nǹkan tó ṣe kinní náà ló ń ṣe ń bẹ̀. Ó ti fẹ́ ṣe tán.
Ẹ kẹ́rẹ́ kẹ́rẹ́ ṣe kan tẹ́ fẹ́ ṣe kẹ́ kó bó ṣe ń ṣe kó ìbàjá rẹ̀.
Adjustment náà ló ń ṣe.
Adjustment òṣìwò. Ẹ ṣe ṣe adjustment ẹ tẹ́lẹ̀ kó tó ní gbẹ wá pè mí. Irú rubbish wo nìyẹn? Àwọn gẹ́gẹ́ wọn bí wọn gẹ́gẹ́ wọn pariwo lórí nǹkan tó necessary. Ẹ máa fẹ́ sọ̀yàn lẹ́nu.
Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn o. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn o. Ohun tá a fòní ṣe, ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá.
Yeah, ẹ kúlẹ̀.
Ọ̀ní.
Yeah.
Rẹ́ra rẹ sílẹ̀ ká lè gbé ọ̀gá o.
Several times.
Kí ni ó kíkọ́ mi?
Irú òkìkí wo ló ní tẹ́nì kankan ò ní rí?
Má bínú, mo busy níbi iṣẹ́ ni.
O busy?
Yeah.
Tọ́jú ìwà rẹ àwé.
Well, I'm sorry.
Tọ́jú ìṣe rẹ
Má bínú.
You are sorry.
níbi gbogbo.
Kí ló tún expect pé kí n sọ? At least I'm not too proud to say sorry. Unlike you.
Ṣó tí wàá tó bẹ́ẹ̀ yẹn ni?
Ah, ṣó ti tó báwo? Àbí ṣó tún ti fẹ́ nà mí bó ṣe máa ń ṣe ni? No, mo kàn béèrè ni.
Ẹbí ló ni mo ti bẹ̀ ẹ́ pé gbogbo àwọn nǹkan tó ti lọ sẹ́yìn kó gbàgbé ẹ̀.
Ẹ̀ẹ́n, mo ti gbàgbé. Jọ, ṣó fẹ́ jẹun or not?
Ṣé mo fẹ́ jẹun or not?
I'm not gonna ask again because I'm tired. Ó ti rẹ̀ mí. Ṣó máa jẹun or not? I'm still waiting.
Rọra ṣayé o, torí ìgbà ò lọ.
Ṣé kí wá help ẹ ní kitchen?
Báyé bá fẹ́, rọra ṣayé o, torí ìgbà ò lọ bí òréré. Ẹni ayé yẹ kó má yọ láyọ̀ jù, bò ní ti rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. What you are, who you are, is not by your power.
Kò dáa. Kò dáa báyìí.
Easy. Pride goes before the fall.
Ẹni bá rẹ́ra ẹ̀ sílẹ̀.
Bí iṣẹ́ yín ṣe rí. Ṣé iṣẹ́ ló máa ní kẹ́ tiẹ̀ má lè yọjú sí mi rárá? Iṣẹ́ yìí náà lẹ́ ń ṣe nígbà tí gbogbo àjọ ń ṣe fàájì káàkiri o. Kó tún pè mí padà. Má bínú, ṣé ọ̀rọ̀ mi ti wá di bẹ́ẹ̀ wájú yín ni? Ọkùnrin, mo ti gbọ́. Mo ṣe, mo ti gbọ́ ẹ.
Igi kan ò lè dágbó ṣe, ọ̀rẹ́. Ẹnìkan kì í jẹ́jọ́ mọ́. Ọ̀pọ̀ igi tí ń bẹ nígbó ṣóun lọ bọ́ fi ń yan. Ìtẹríba ó ṣe kókó. Alábùkún fún ni.
Like, how much are we talking about?
Oníwà ìrẹ̀lẹ̀ o. Ìtẹríba ṣe kókó. Ó ṣe kókó. Alábùkún fún ni.
Bad.
Sure, okay. Okay.
Since tó jẹ́ pé family story ni, ojú kan náà làdé máa wá sọ.
And cast ò dẹ̀ pọ̀.
Yeah.
Location náà pọ̀.
Táwa ni ẹ̀yin wò pé a fẹ́ fi play lead?
We have to go for the best actor.
Abi, the best actor.
Àbí?
Yeah. Táwa ni best actor wa?
Fọlámi Aládésanmí, of course.
Perfect. Oh,
wait, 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 sorry. Fọlámi.
Aládésanmí.
Ṣé ò ń ṣeré ni?
Fún kí ni?
Báwo la ṣe máa lo Fọlámi? Ẹ̀yin náà mọ̀ pé ó ní accident. Ojú ẹ̀ dẹ̀ ti jóná beyond recognition. So báwo la ṣe fẹ́ lo Fọlámi?
It doesn't matter.
It matters a lot.
Ojú kọ́ ló fi ń act. Ṣé bá ara ni?
Ara tó ní skills, tó ní gbogbo ẹ̀, and again, Ọlọ́run dẹ̀ tí ì sọ dòde bó ṣe ní accident yẹn, ó sì ń fẹnu sọ̀rọ̀ pẹ̀lú gbogbo ara ẹ̀ tó soft.
Ṣé bójú ẹ̀ tiẹ̀ ló jóná?
Ẹ nà án.
Ṣápá ẹ̀ jóná náà lẹ́sẹ̀. Ó lè dúró.
Ṣé èjìká ẹ̀ yẹ̀ ni?
Àbí?
Aṣọ lè dúró ń bẹ́ẹ̀.
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ mọ̀ pé a lè lo Fọlámi. Ẹ jọ̀ọ́, ẹ mẹ́lòmíì, a lè lo Fọlámi, simple.
Okay, ó dàbí mo ti ń get ẹ báyìí. Ṣé nítorí ojú ẹ̀ ló fi bílẹ̀ pé a lè lo àbí? Because voice ẹ ò jóná o.
Tí tójú ẹ̀ bá tiẹ̀ wá jóná, ṣórúkọ ẹ̀ ló jóná ní orúkọ ẹ̀ la fẹ́ lò ó. Kórúkọ ẹ̀ wà ní pósítà báyìí, Fọlámi Aládésanmí.
Mo ti understand nǹkan tó ń sọ. Iṣẹ́ àwọn Alex tó lọ ṣe yẹn. Bàbá wo ló lóyún wá ṣe effect yẹn náà? Because effect yẹn wà okay.
Ayuba Effect.
Ayuba Effect.
Yes.
Ṣé ó lè bá wa ṣe ojú Fọlámi kó dàbí bójú ẹ̀ ṣe rí ká dáwó tó bá?
Dáadáa. A ṣe á balance.
A ti wà okay. Then we're good to go. But ṣé owó ẹ̀ ò wọ́n jù ṣá?
Èyí tó wá ṣe yẹn, ₦2 million ló ṣe, but mo ṣe lè bá sọ̀rọ̀.
Sí bí ₦2 million bí?
Bí 1.7, 1.5.
Jọ jẹ́ kó gba 1.5 ní ìjọ tó lọ.
Fine, mo mọ̀ kí mo ti mess up, but Tá a bá ní pé ká ná ₦2 million just for effect, ẹjọ́ ìlú ló máa kún nínú four million naira.
No, kò possible. Tí o bá ti ní bá sọ̀rọ̀ sórí one five, òun ló máa fi tó kù.
A lè lo Fọlámi náà, ní jẹ́ ká lè lò mí, ẹ jọ.
Fọlámi tó jẹ́ pé acting ẹ̀ soft, tó bá ń bá act báyìí.
Kò bí ìgbà tí kò sí actor kankan mọ́ nínú ayé ni, òun nìkan ló máa act.
Ṣàtọ̀ mi wà.
Kò sí. And again, tá a bá wo story tá a kọ yìí dáadáa, àgàgà ibi tí ẹ̀ẹ̀mejì ti pàdé níbi supermarket yẹn, tí ẹ ti ń sọ̀kò tó di pé ẹ lọlé yẹn, ṣe 14 ta ló tún fẹ́ act bí Fọlámi?
Fọlámi lèmi tiẹ̀ rí inú gbogbo story láti bẹ̀rẹ̀ dópin.
Mo á wò pé bàbá Fọlámi nínú iṣẹ́ yìí, wáyé tá a ṣe mí kọ Fọlámi náà kó kúkú lójú ẹ̀ gangan kó fi ṣe
Ká ṣe yọ̀gà náà.
Ẹ stop ẹ now. Ah, a lè lo Fọlámi now.
Àwa la mọ nǹkan tó wà in vogue lọ́jà o. Kéèyàn má lọ lọ tí ó jẹ́ kọjá ta o.
Àwa àbó òun Fọlámi ló máa ń ta jù.
Ẹ Fọlámi ni o.
Fọlámi, ṣé Fọlámi ò tà mọ́ ni?
Is it possible kó o kọ story kó wá lọ gbé actor tí ó máa act wá you?
Ó ti tó, moving on, ẹ mẹ́lò mi, ẹ jọ.
Ṣé Fọlámi ti lọ?
Ó ti lọ.
Ó ti ta fún un. Ó ti dẹni àná.
Fọlámi ni.
Ok, ìta ni wọ́n wá rò pé ká lò?
There are other actors out there, but definitely not Fọlámi. Ẹ jọ.
Àwọn actor mi ti wà sàn.
Ṣé àwọn actor yẹn máa ráyè wá ṣá? Because èmi ọkọ̀ wò pé actor ta lè fún ní ₦800,000 nínú ₦4 million yẹn. Mo dẹ̀ bí pé Fọlámi ló lè gbà lọ́wọ́ ẹ̀.
Òun náà ló máa bá sọ̀rọ̀.
Ó sì lè fún ẹ ní nǹkan kan náà gan, because ní ìjẹrin tá a wà lórí set Ìyábọ̀, ta ló ń pè é pè é pè é pè é pè é kan pè é?
Ah, Fọlámi.
Fọlámi ò ṣe ò lè ṣe Aládésanmí.
Ṣé Fọlámi pé méjì? Kódà ó ní bí òtẹ̀ ju wá ń sìn lọ.
Kó ń wá ṣe.
Kó ń wá ṣe.
Láì ṣe bọ́ra.
Ọlọ́run má gbàgbà lọ́wọ́ wa. Ẹni tó ń bẹ̀ wá dẹni à ń bẹ̀.
Ọlọ́run ò ní sọ wá dẹni àná.
Allahumma àmín.
Ó ṣàmì o.
Tinúkẹ́. Tinúkẹ́.
Yes, James. Oúnjẹ ti fẹ́ jìnnà. Mo ti fẹ́ ṣetán.
Fóònù ẹ̀rù.
Oh, okay.
Oh, excuse me. Ọkọ mi.
Oh, no, excuse me.
No, it's fine.
No, excuse me. No, it's fine.
Ah, hello, Ọ̀ní.
Hello?
Kò sí peanut butter nínú kitchen. Ebi ń pa mí.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ báwo? A ní kí ni mo máa jẹ, kò sí butter ní kitchen.
Ẹran díndín wà nínú fridge. Gàrí dẹ̀ wà nílé.
Ẹran wà nínú freezer, gàrí wà.
Yes. Gàrí tó wà nílé kan dáadáa.
Gàrí kan dáadáa. Àtinúkẹ́.
Gbẹ́ran jáde nínú fridge kó microwave ẹ̀ kó dẹ̀ jẹun.
Bó tún mú kí mi láì kí máa mu gàrí.
Ó lè mu gàrí. Well, bóyá kò ní nice day ńgbà yẹn.
Kí mi jẹ́ hello? Hello, Tinú? Kí ni màá ti cut phone?
Ó lè mu gàrí.
James! James!
Yeah.
Má ṣe ríra rẹ, má ṣe gbéraga o,
Mo ti ń ro àwọn nǹkan kan ni mo wá ní kí n share pẹ̀lú ẹ̀.
torí wípé ìgbéraga.
Kí ni ẹ̀?
Nígbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, àwọn tá a jọ ń ṣiṣẹ́ wọn ò pè mí mọ́. Though wọn ò mọ núrò ní o, because èmi believe pé ojú nìkan ṣe kò affect acting. Ọ̀pọ̀ wọn ṣe mọ́nú tí wọ́n rò nìyẹn. Mo wá wò pé kí ni nǹkan tí mo lè máa ṣe láti fi lè máa help ẹ, because àánú ẹ̀ máa ń ṣe mí gan o.
Ìwọ ló máa relé, ìwọ ló máa ṣe bills elé, ló máa ṣe lé. Kò wá, kò ń jẹ́ kí inú mi dùn. Mo wá rò pé kí ni mo lè ṣe o. Ọkàn mi kàn sọ síbi pé ah ah, ṣebí mo ní ẹ̀bùn àti kọ script. Mo kàn try láti lọ ṣe àwọn online courses nípa script writing, kí mi náà lè máa tún máa help nílé, kò ní jẹ́ pé ìwọ nìkan ló máa máa yọ owó.
Okay.
Mo dẹ̀ ti ní àwọn stories kan tí mo ti rò, tí mo kàn ń build díẹ̀díẹ̀, ṣó ń get?
Okay.
So òun mo ṣe ní kí n sọ létí ẹ. So àwọn ideas tí wọ́n náà bá tún ní, a lè jọ rò papọ̀. Mo mọ̀ pé èèyàn máa tún lè fi ṣe nǹkan tó tún better. Àbí kí lo rò?
Okay.
Tinúkẹ́, okay báwo? Mo mean, as in, ìwọ náà máa ń jáde, wàá ti máa ríyàn tí nǹkan ṣẹlẹ̀ sí ń ta nǹkan nǹkan. Though kì í ṣe bó bá ṣe ṣẹlẹ̀ sí wọn làá ṣe máa kọ́ o. But àkọ́ ó ṣáà get nǹkan tí mò ń sọ nìyẹn, wo ní okay.
Ah, wo, iṣẹ́ tí mo ní lọ́fíìsì lọ́la ó pọ̀ gan-an. Mo ní a lot going on lórí mi. Ọkàn mi ò tiẹ̀ sí ní gbogbo nǹkan tó ń sọ rárá rárá, mi tiẹ̀ gbọ́ nǹkan kan. Mi tiẹ̀ mọ nǹkan tí mo, bóyá mo tiẹ̀ dáhùn, bóyá mi ò dáhùn. Ah, Ọlọ́run ló tiẹ̀ ní kó sọ mí jí o. Jẹ́ kí n sáré lọ parí iṣẹ́ mi. Mo mọ̀ pé ìyẹn wà important ju tí wọ́n sọ yìí lọ. Ẹ jọ ọkọ mi, ṣé o mọ ibi tí mo gbé laptop mi sí báyìí? O mọ̀ àbí? Èmi máa mọ̀ bẹ̀. Mo ń bọ̀.
Wà á Tinúkẹ́.
Ọkọ mi, mo ń bọ̀ jàre.
Tinúkẹ́.
Jẹ́ n sáré lọ wá.
Òun obìnrin mà burú o. Tinúkẹ́. Ó tèmi ṣe lọ́kọ ẹ̀ náà.
What you are, who you are, is not by your power. Take it easy. Pride goes before a fall.
Tí kò ṣe dé ní náà, ó lè tí máa lọ.
It's okay. Jẹ́ kí n máa lọ time.
Okay. Gbogbo nǹkan tí mo bẹ̀ sọ nǹkan, like, at least give me a response, at least.
James, mo ti sọ fún ẹ severally. Mi ò lè fẹ́. You need to get used to that. I am married. Mo lọ́kọ ńlé and I can't cheat on him.
But are you happily married? Huh? The same guy tó maltreated, the same guy tí ò mọ worth, the same guy tí ò mọ value ẹ for so long.
Cheating with you will still not change anything. So, get used to it.
Listen to me, look, you deserve better. You deserve more, okay? It's okay.
Auntie, Auntie, please come to my room. I want to show you something.
Oh, okay. Isabella.
Take it easy. Pride goes before a fall.
Ẹni bá rẹra ẹ̀ sílẹ̀ ńlá ó gbéga, alábùkún fún ni oníwà ìrẹ̀lẹ̀. Torí pé àwọn ní ojogún ayé, igi kan ò lè dágbó ṣe ọ̀rẹ́.
Lóòótọ́ ni o. Ṣùgbọ́n kí mi tiẹ̀ dẹ̀ wá rántí ṣá. Mo ti gbàgbé. Bọ́ mo sì máa ṣe ọbẹ̀ kó kàn tí ìyá ni. Má sì sè.
Tinúkẹ́, lálẹ́ yìí, bọ̀ ṣó mọ bí ebi ṣe pa mí tó lọ́sàn-án yìí ni.
Ebi pa ẹ́?
Ebi pa mí gan.
Ebi pa ẹ́ gan.
Ọlọ́run, ebi pa mí.
Ah, ebi pa ẹ́. Ọ̀ọ́. Ah, kí ni ọdẹ wàá fẹ́ ṣe sí yẹn báyìí? Ebi pa ẹ́ gan lọ́sàn-án ìyá.
Bọ̀ Tinúkẹ́, yàtọ̀ sí yẹn gan, ó ti ń pẹ́ dé jù láti ibi iṣẹ́, ó ti ń pẹ́ dé jù.
Bọ́ time tá n close náà ni mò ń close. Àbí?
Time tẹ́yìn close. Tinúkẹ́, ó ń affect mi lé náà.
Mo mọ̀, kò kọ sí nǹkan tí mo fẹ́ ṣe sí náà ni. Àbí tí mi ò bá ṣiṣẹ́, báwo ni ìwọ ṣe fẹ́ jẹun? Ṣebí iṣẹ́ tí mò ń ṣe ni mo fi ń ra oúnjẹ sílé, including gàrí tí wọ́n sọ fún mi pé wo ò mọ̀ ń mu yẹn. Iṣẹ́ tí mò ń ṣe ni mo fi ń rà náà. So tí mi ò bá wá ṣiṣẹ́, Báwo lo ṣe fẹ́ tiẹ̀ rí gàrí yẹn gan?
Àtinúkẹ́, but má gbàgbé pọ̀pọ̀ ẹ̀ ní mi ló ń bá sọ̀rọ̀ náà.
But the same thing la jọ ń sọ. Tí mi ò bá ṣiṣẹ́ yìí, ó mọ mọ́nàmọ́ná náà. Ebi ló ń pa mọ́nàmọ́ná kù, ebi máa pa ẹ́ kú ni. Bó má ṣáà ṣiṣẹ́ mi ṣáà ni máa wẹ̀ kí iye ẹ bàjẹ́ lójú ẹ̀mí mi.
Tinúkẹ́, èmi.
Ó kàn pé Tinúkẹ́, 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 wàá pè é pẹ̀lú soprano, wàá pè é pẹ̀lú alto, tó bá yá wàá tún gbé wọ tenor. Ó kàn ṣáà ń foríṣiríṣiríṣi ohun. Tó bá tiẹ̀ jẹ́ ìwọ gan ló sọ mí lórúkọ gan, kò yẹ kó le tó báyìí. Kí ló dé? Tinúkẹ́, Tinúkẹ́, ah, ah, tí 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 kí àbá. Well, it's okay, kò sí wàhálà.
Tinúkẹ́, báwo ló ṣe ń bàbá yìí náà? Ọ̀rọ̀ tó ń sọ yóò yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀, attitude ẹ̀ sí nǹkan tá à ń sọ yìí, two different things ni náà, Tinúkẹ́.
You just snapped. Kò yẹ. Ó mọ nǹkan tí mò ń rò. Mò ń rò pé bí irú bó ṣe pariwo ń sìn tó ṣe máa ń nà mí tẹ́lẹ̀ yẹn, kó tó di pé ó tún máa ń nà mí. Bí akémi kan rọra stroll lọ sókè, kí n lọ kẹ́rù mi, kí n kó jáde, bó ṣe máa ń threaten mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí kan náà àwọn sẹ́ríkò díẹ̀ wá kó wọlé, kò yẹ. Bóyá òun náà wá lè, á lè tọ́jú ẹ ju bẹ́ẹ̀ mi ṣe ń ṣe yìí lọ, àbí báwo ló ṣe feel?
Tinúkẹ́, mi ìmọ̀ ẹ̀ bó ṣe ń bá mi sọ̀rọ̀ yìí bákan.
Ìwọ ni ọ̀rọ̀ ìwọ ni ọ̀rọ̀ mi ò yé ni o. Ọ̀rọ̀ àwa méjèèjì kò yẹra wa ni, bọ̀ jẹ́ kí n jẹ́ kó yé ẹ dáadáa. Mo ń wò pé ibi tèmi bá kúrò ńlé, bóyá àwọn yẹn wọ́n á lè kó wọlé, wọ́n wá lè máa tọ́jú, especially nísìn tó tiẹ̀ ní nǹkan kan tó fẹ́ fún wọn mọ́, àti pé bóyá wọ́n lè manage bí bó ṣe rí sí ọmọ, ó ti wà bí like coat of many colours, like about 15 different colours ní ẹ báyìí. So bóyá wọ́n á lè manage ẹ, bóyá o sì máa dùn mọ́ wọn bó ṣe ń dùn mọ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nǹkan tèmi kàn ń rò nìyẹn o, àbí kí ni wọ́n feel?
Tinúkẹ́. Èmi máa ní.
The same thing I just wo. Mi ò ráyè ẹjọ́ púpọ̀. Gbogbo ẹjọ́ tí mo ti rò látàárọ̀ yìí báyìí, ó ti ń fẹ́ máa fún mi ní headache. Ó dẹ̀ mọ́ kí mi níṣẹ́, mo máa ṣiṣẹ́ lọ́la, so bóyá kémi lọ freshen up. Ìwọ máa jókòó sí báyìí, èmi máa lọ, máa tún dé báyìí lọ́la, kò yẹ jẹ́ kémi lọ.
Ah, but Tinúkẹ́, mi sì fẹ́ sọ̀rọ̀ sọ́dọ̀ ẹ̀ fẹ́ fi mílẹ̀ síbẹ̀, fẹ́ máa lọ sókè.
Ó lè máa sọ lọ, mú ìwà ń bì. Tinúkẹ́ ẹ̀, ìwọ máa sọ lọ, bóyá sọ yẹn mò ń bọ̀.
Tinúkẹ́, ó mà ti ń lọ.
Mi ì lọ, gbogbo nǹkan tó ń sọ ni mò ń bọ̀, máa sọ lọ, bóyá sọ màá máa dẹ́ lò, èmi máa máa gbọ́, ìwọ máa máa sọ, ìwọ ni wàá máa wí, èmi lèmi á máa gbọ́. Ìwọ ṣáà máa sọ lọ, má worry, kò sí wàhálà, mò ń gbọ́ ẹ̀.
Ah, wọ́n ti ṣe mí. Tinúkẹ́!
Igi kan ò lè dágbó ṣe, ọ̀rẹ́, ẹnìkan kì í jẹ́jọ́ mọ́.
A dúpẹ́ lọ́wọ́ rẹ, Ẹlẹ́dàá. Ní orúkọ Jésù Kristi, gbàkóso eléyìí, gbàkóso àwọn ọmọ rẹ, ká lè máa yìn ọ́ lógo. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Sista Àtinúkẹ́, àdúrà rẹ̀ á gbà.
Àmín Jésù.
Ojú ò ní tì ẹ́.
Àmín.
Inú rẹ̀ á dùn kálẹ̀.
Àṣẹ.
Ọkọ ẹ ló ránṣẹ́ pè mí. Ó lóun ṣẹ̀ ẹ́. Ó ní òun ṣẹ̀ ẹ́ ní àwọn ẹ̀ṣẹ̀ tó burú jáì. Ó ní òun wá rí wípé ó tọ́, ó sì yẹ kóun tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n òun ò lè fúnra òun béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yìí. Ó ní o lè má dáríjì òun, tó ṣe pè mí nìyẹn. Ó lóun ṣẹ̀. Yes.
Ẹ̀ṣẹ̀?
Yes.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Afọlámi ò ṣẹ̀ mí. Ń gbọ́.
Daddy, ẹ wò, mo ṣẹ̀ Tinúkẹ́. Mo ṣẹ̀ Tinúkẹ́, mo ṣẹ̀ ẹlẹ́dàá ẹ̀. Ó kàn fẹ́ fi oró sínú kó tutọ́ funfun jáde ni. Mo ṣẹ̀ Tinúkẹ́ tèmi fúnra lára mi mọ̀, Daddy.
Ó ní kó dáríjì òun.
Daddy.
Yes.
Ẹ ṣé sir.
Olúwa ló ṣeun.
Afọlámi.
Yes, dear.
Kí lẹ̀ṣẹ̀ tó ṣe?
Ọba má jẹ́ ká tún máa sọ gbogbo yẹn sí. Mo mọ̀ pé nǹkan tó ti pẹ́ ni. Dáríjì mi.
Yes.
Daddy.
Yes.
Afọlámi ṣẹ̀ mí. Kódà ó ṣe ẹlẹ́dàá mi. Ó tún wá ti ara mi, ó tún fi ṣe Ọlọ́run.
Jesus Christ.
Àmọ́ èmi ò bínú. Kí ni mo fẹ́ ṣe? Ṣebí ẹni téèyàn ò bá lè mú, èèyàn máa ń fà lọ́lọ́run lọ́wọ́ ni.
Yes.
Mo ti fà lọ́lọ́run lọ́wọ́ tipẹ́tipẹ́. Àbí mo fẹjọ́ ẹ̀sùn yàn rí? Mo lọ pa àwọn èèyàn kan wá bẹ́ẹ̀ rí. Bóyá ẹ̀rí ọkàn ló wá ń jẹ ní o. Bóyá Ọlọ́run ló wá ń fìyà jẹ ní o. Èmi ò mọ̀. Èmi ṣáà mọ̀ wípé mo ti fi ẹ́ lẹ̀ fọlọ́run bá. Daddy.
Mo dáhùn.
Ṣé rí Afọlámi tẹ̀ ń wò yìí? Kí nǹkan tó ṣẹlẹ̀ sí i tó ṣẹlẹ̀ sí i. Afọlámi fìyà jẹ mí o. Nǹkan tí mo wá ṣe láti fi deserve gbogbo ìyà tó fi jẹ mí yẹn, òun ni mi ò mọ̀ rárá. Nítorí látijọ́ tí ọmọkùnrin ti fẹ́ mi, mi ò mọ ọkùnrin mi rí. Mi ò gbó lẹ́nu rí. Mi ò lọ fẹjọ́ ẹ̀sùn àwọn èèyàn rí. Mi ò wá àìdá fún. Gbogbo nǹkan tí obìnrin rere yẹ kó ṣe ní ọ̀dẹ̀dẹ̀ ọkọ ẹ̀ pátápátá ni mo ṣe láti fi tẹ́ Afọlámi lọ́rùn. Àmọ́ kò sí tí mo ṣe nínú ẹ̀ báyìí tí mo fi dá lójú ọmọkùnrin. Òun ni kò jẹ́ kí n ṣiṣẹ́ o. Bẹ́ẹ̀ ni, Daddy, first class graduate ni mí, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Ó ní mi ò ní ṣiṣẹ́. Ó dáa, mo ti gbọ́. Ṣé bí nǹkan tó fẹ́ náà ni, mo ti gbọ́. Bí mi ò wá ṣe ṣiṣẹ́ yẹn, kò wá tún ní ṣe pé bẹ́ẹ̀ l'Àfọlámi ṣe máa tọ́jú mi. Torí gbà mí ti máa béèrè ordinary owó lọ́wọ́ ẹ̀ báyìí, bóyá mo tiẹ̀ fẹ́ ṣerun àbí mo fẹ́ tún ara mi ṣe àbí mo fẹ́ ṣe nǹkan kan, á ní kí ni mo fẹ́ fowó ṣe? Ṣé bóúnjẹ wà nílé? Mo dẹ̀ ní mọ́tò, epo dẹ̀ wà ńbẹ̀, so kí ni mo fẹ́ fowó ṣe? Mo fẹ́ máa lọ kówó fọ́kùnrin àbí mo fẹ́ máa rìnrìn kùnrin? Kò ní fún mi. Ọpẹ́lọpẹ́ pé mo ní àwọn èèyàn dáadáa tó yí mi ká ní ojú ò ṣe kí n tì mí lọ́pọ̀lọpọ̀ gbà. Daddy.
Yes.
Tí mo bá sọ̀rọ̀ jù, Àfọlámi á mú mi nà.
No.
Mú mi. Mi ò sọ lẹ́yìn ẹ̀. Má bínú sí wọn. Yé máa bínú báyìí, kò tó yẹn. Ṣó ti rí, àwọn ló tún ti ń pè ẹ́. Ó yá, gbé call wọn. Gbé call.
Mo rí mi mọ̀ máa gbé ni. Àbí wọ́n ló máa sọ fún mi kí n pick ọ, ṣé mi mọ́kọ́ tí mo fẹ́ pick ni?
Má bínú. Ṣó rí, ayé ò kí ń pẹ́ sọ̀yàn lẹ́nu o. Má jẹ́ káyé sọ ẹ́ lẹ́nu. Ẹni tí Ọlọ́run bá gbé sípò tó.
Ẹ Tinúkẹ́, má ṣe sámọ̀ fún mi. Ìwọ ló mẹ́ta yìí fẹ́ sọ lẹ́nu, ìwọ ló mẹ́ta yìí ò sọ lẹ́nu. Jọ, kí ló kún ẹ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣáwọn èèyàn mímọ̀ ni èèyàn mímọ̀ ẹni fẹ́ bá ṣe nǹkan ni? Èmi ni mo mọ̀ wọ́n rí, èmi ló fẹ́ gbéṣẹ́ fún, èmi ni mo ní mi ò ṣe, kí ni títí ẹ?
Okay, calm down. I was just trying to help because nǹkan tó.
Kí ló wọ́ọ̀rì ẹ̀? Mo ní kó má dá sí nǹkan. Ah, irú aṣọ nílẹ̀nu obìnrin oṣù wo ni ẹ? Kí ló kún ẹ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gan?
Bẹ́ẹ̀ mi ò lọlé wa lọ fẹjọ́ ẹ̀sùn ẹnikẹ́ni rí. Lórí ọ̀rọ̀ kékeré tó lè jẹ́ ọ̀rọ̀ tara ẹ̀ gan ni nínà, ọ̀rọ̀ tèmi nínà. Afọlámi lè jáde nínú ilé fún odidi ọ̀sẹ̀ 2, 3, 4 tí kò ní bojú ẹ̀yìn wò rárá. Tí n bá pè, kò ní gbé kọ̀.
So kò dẹ̀ ní ṣiṣẹ́ tọ́nà kó pè mí padà. Tó bá dẹ̀ dé, ó máa wọnú lé bí ẹni wípé kò yẹ kóun tiẹ̀ sọ fún mi pé sorry. Bẹ́ẹ̀ ni.
Jesus Christ.
Àti fọwọ́ kàn mí gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ nínú ilé, mo máa bẹ́ẹ̀ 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 nígbà míì ni kò ní fọwọ́ kàn mí. Babe, nǹkan tó ń ṣe fún mi yóò dáa o. Ó wálé láti ọjọ́ ẹ, ó tún jàjà wálé lénìí, ó tún ní fọwọ́ kàn mí. Kó dáa náà.
Oh, Tinúkẹ́, ah, o like wàhálà Tinúkẹ́, ah. Mi ò pé má bínú. Ṣòrí, yeah, jẹ́ kí n promise ẹ. Ní sùúrù fún mi the next week. Tí bá ti dé láti àlárí, máa fún ẹ ní gbogbo nǹkan tó bá fẹ́. Ṣòrí, 2 days yìí, mo mọ̀ mọ́ ìyá sọ́tọ̀ láti fi sinmi ni. Túnúkẹ́, ìwọ náà wò, mo máa ń stress ara mi gan, mo dẹ̀ ní láti sinmi. So, mo ṣe wò pé kí n sinmi kí tó
Fọlámi, so nínú 2 days tó yọ sọ́tọ̀ yẹn, o ò lè fọjọ́ kan súnmọ́ mi ń bẹ̀. Ó dìgbà tó bá dé látàlárí next week.
Tinúkẹ́, stop, stop.
Next week.
Babe, so you know I love you. So, no worry. Jẹ́ kó jẹ́ next week, ṣùgbọ́n, so, mo lè kọjú báyìí. Pẹ̀lẹ́. Ṣé.
Kò ní súnmọ́ mi. Kò lè bá mi sọ̀rọ̀ ìṣẹ́jú 10. Nígbà tí ò ń ṣe pé bóyá bẹ́ẹ̀ la ṣe bẹ̀rẹ̀, kí wá ní nǹkan tí mo ṣe gangan gangan gangan? Mi ò gbọ́ rí, kò rí sọ rí, mi ò mọ̀ rí. Ó kàn ṣáà máa treat mi. Mo ti gbìyànjú, mo ti bẹ̀bẹ̀, mo ṣe oríṣiríṣi, àmọ́ irọ́ ni. Gbogbo àwọn tẹ wá ń kó kiri nígbà yẹn, èwo nu wọn ló dẹ̀ wá dúró tì yín báyìí? Mélòó nu wọn lórí nígbà tó wà nínú ìṣòro? Èmi nìkan náà ni àtọlọ́run ọba. Ó ti tán, mi fẹ́ gba ògo Ọlọ́run.
It's okay, it's okay, it's okay. Ó ti yé mi ibi tó ń lọ. Ó ti yé mi ibi tó ń lọ. Brother Fọlámi, gbogbo ohun tí sister sọ lẹ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ó dẹ̀ ń ké pe Olúwa, ó dẹ̀ ń gbàdúrà. Olúwa dẹ̀ ń gbọ́ àdúrà ẹ̀. Síbẹ̀, ẹni tí Olúwa yàn fún ẹ gẹ́gẹ́ bí eegun ìhà ẹ, ẹnì kejì ẹ, alábàásọ̀rọ̀ ẹ, alábàárò ẹ, ò fìyà jẹ tó yìí. Ó máa tí ẹ ro ẹjọ́ yẹn deep bóun ṣe rò fún mi. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, níwọ̀n ìgbà tí ẹ̀rí ọkàn ẹ ti sọ fún ẹ wípé ó ṣẹ̀, kó dáríjì ẹ́. Sister, mo fẹ́ ọ̀rọ̀ kan nínú Bíbélì. Àdúrà Olúwa. Nígbà tá a bá ń ka àdúrà Olúwa nínú àdúrà wa lójoojúmọ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, láàárín ẹ̀, a ó ní, "Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí bí mo ṣe ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ mí." Now, do you believe in Jesus Christ, my dear sister? Ṣé o gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa rẹ, alábàárò rẹ, aláfẹ̀yìntì ẹ, àti olùdáríjì ẹ? Dábìlú.
Bẹ́ẹ̀ni sir.
Ó gbà bẹ́ẹ̀. Mo fẹ́ kó o dáríjì ọkọ ẹ tinútinú. Láti wákàtí yìí lọ, òun náà á yíwà padà. Ó tiẹ̀ ti yíwà padà.
Daddy, kí ló tún kù tó bá ṣe? Jọ, tí ò bá yíwà padà, kí ló tún kù tó bá ṣe náà? Gbogbo àwọn tó ń kó kiri ńgbà yẹn, tó ń fi lá mi lójú. Nígbà tí ṣòro ìdé sí ẹ, mélòó ni wọn lórí mọ́?
Èmi ti dáríjì ẹ̀ tipẹ́tipẹ́.
Mo gbọ́ bẹ́ẹ̀, Olúwa náà dẹ̀ ti gbọ́.
Ẹ wò, Daddy, tí mi ò bá dáríjì, mi ò ní wà nínú ilé ìdí time yìí. Tinútinú mi ni mo fi nífẹ̀ẹ́ ọkọ mi. Láti ilẹ̀ ni mo ti pinnu wípé lẹ́yìn ọkọ tí mo bá ti fẹ́, ọkùnrin mi ò tún ní gorí mi mọ́. Mi ò dẹ̀ ní fẹ́ ọkọ mi mọ́ lẹ́yìn ọkọ tí mo bá fẹ́. Mo ti pinnu láti dúró tì. So regardless nǹkan kí nǹkan tó lè ṣẹlẹ̀ sí, I am not going anywhere. Mo ti dáríjì ẹ̀ tipẹ́tipẹ́, I've forgiven you.
You are a complete believer in Jesus Christ. Gẹ́gẹ́ bí ohun tó wá sọ yìí, inú mi dùn. Mo mọ̀ pé àwọn áńgẹ́lì Olúwa tó wà láyìíká wa yìí gan, inú wọn ń dùn lọ́wọ́lọ́wọ́. Jésù Kristi Olúwa wa gan, inú ẹ̀ ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n bákan náà, lẹ́ẹ̀kan sí, tún bá mi fà mọ́ra wájú Olúwa. Fà mọ́ra.
Báyé bá fẹ́, rọra ṣayé o, torí ìgbà ò lọ bí òréré. Báyé bá fẹ́, rọra ṣayé o, torí ìgbà ò lọ bí òréré. Ẹni ayé yẹ kó má yọ láyọjú, òní ti rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. What you are, who you are, is not by your power. Take it easy, pride goes before the fall.
Ẹni bá rẹra ẹ̀ sílẹ̀ ńlá ó gbéga. Alábùkún fún ni oníwà ìrẹ̀lẹ̀, torí pé àwọn ní ó jogún ayé. Igi kan ò lè dágbó ṣe, ọ̀rẹ́. Ẹnìkan kì í jẹ́jọ́ mọ́. Ọ̀pọ̀ igi tí ń bẹ nígbó ṣóun lọ bọ́ fi ń yan. Ìtẹríba ó ṣe kókó, alábùkún fún ni ìwọ oníwà ìrẹ̀lẹ̀ o. Ìtẹríba ṣe kókó, ó ṣe kókó. Alábùkún fún ni oníwà ìrẹ̀lẹ̀ o. Ẹ ṣohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì o. Omi àmujù inú ló fi ń run ni.